Ìrìnàjò yìí, àkòrí ìrìnàjò yìí, ìpéjọpọ̀ ìrìnàjò yìí, ó wà fún alóore, ẹlẹ́mìí aríran àbí àti wòlíì lọ́kùnrin àti obìnrin. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord. Praise the Lord. Bíbélì ni ó dáa ká máa ka iye ọjọ́ wa kó lè máa fi ọkàn wa sípa ọgbọ́n. Praise the Lord.
Hallelujah.
Alàgbà yẹn sọ nǹkan kan lẹ́ẹ̀kan nípa wòlíì tó ń ṣiṣẹ́ àbí nǹkan kan. Ẹ ti preach, alàgbà. Lórúkọ Jésù, ẹ máa máa tẹ̀síwájú.
Amen.
Bíbélì jẹ́ kí nǹkan kan yé wa, ó sọ̀rọ̀ nípa Kóátì àti Léfì. Praise the Lord.
Hallelujah.
Ìtumọ̀ Léfì,
The meaning of Levi,
àwọn ni àwọn tó ń wà ní àgbàlá Ọlọ́run.
They are in the compound.
Ọmọ Léfì ló lóúnjẹ orí pẹpẹ.
And they are the ones that get the fat of the altar.
Àti Kóátì àti Léfì, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n.
What? They are all servants of God.
Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni pé
Difference is
ẹni tó jẹ́ Kóátì,
the one that is the Kohat
òun lè ṣiṣẹ́.
Can work.
Tó bá lọ, á ṣiṣẹ́.
They will go and work.
Lára iṣẹ́ tó bá ṣe, owó tó bá rí, á mú wá sínú àgbàlá fún àwọn Léfì.
Part of the work that they do, the money they get, they bring some of it to the Levites.
Èyí tó bá jẹ́ ló máa yàn ń bẹ̀. Bóyá full Levite ló fẹ́ jẹ́ ni o.
You have to choose who you are, if you are Levite or Kohat.
Bóyá Kóátì dẹ̀ ló fẹ́ jẹ́. Praise the Lord.
Hallelujah.
Ṣẹ́rí ká tó lọ gbọ́rọ̀ Ọlọ́run, mo fẹ́ kí gbogbo wa sókè.
Before we hear the word of God, I want us to raise our hands up.
Mo máa bẹ̀ wá fún gangan míì nífẹ̀ẹ́ ká máa jáde
I'm going to beg us. I don't want us to be going back and forth.
Ṣẹ́rí tó bá yẹ pé bọ́n ṣe ṣe ní yàrá òkè àkọ́kọ́ rí.
You see, that's the way they did when the disciples gathered, The Holy Spirit will not descend.
Ẹ̀mí kankan ò ní sọ̀kalẹ̀ síbẹ̀. Bíbélì wí pé wọ́n fi ohùn kan àti èdè kan wà ní yàrá òkè.
For the Bible says that they spoke in one unity, in one accord,
Nígbà tí wọ́n fi ohùn kan àti èdè kan yẹn wà ń bẹ̀, ìyẹn ni ẹ̀mí fi lè sọ̀kalẹ̀.
in one heart, in one unity.
Òun ni onírúurú èdè fi lè sọ̀kalẹ̀ sí ẹnu wọn.
That is how the Holy Spirit was able to descend among them.
Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè.
Let us raise our right hand.
Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a fẹ́ wà níbí náà la jẹ́ lẹ́mìí.
I said that most of us here are prophets and prophetess, spiritualists.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Prophets of God. We're going to call the name of Jesus Christ three times.
Ẹ pariwo ẹ̀mí mímọ́ ní ìgbà méje.
We're going to call the Holy Spirit seven times.
Wàá ní Olúwa o.
And you say, Lord,
Ẹ̀mí mímọ́ ọ̀tun jẹ́ ó bà lé mi lálẹ́.
the Spirit, true Spirit, let it descend on me, Lord.
Alàgbà yẹn sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹ̀bùn lásán ló kù lára ẹlòmíì.
Some are just using the talent.
Òróró ìpè ẹ ti gbẹ dànù.
The anointing is dry.
Àgbèrè ti jẹ́ kí òróró ìpè ẹlòmíì gbẹ dànù.
Prostitution and adultery has made some people's anointing to be dry.
Màmá, ọ̀rọ̀ burúkú ti jẹ́ kí òróró ìpè orí ẹlòmíì gbẹ dànù.
Some people, the work that they say that
Mo máa ń sọ kíní kan pé èdè lásán ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ayé wòlíì mi ti bàjẹ́.
Sometimes it's only because people speak in tongues, you don't know.
Torí pé ó sì rí ẹ̀bùn kéékèèké lò láti fi sọ síra bàbàbàbàbà.
Some people, they only have those languages.
Ìyẹn ò jẹ́ kí àwọn òpè bíi tiẹ̀ kò jẹ́ kó mọ̀ pé ẹ̀mí ti kúrò nínú ayé ẹ̀.
So those without wisdom does not know that the spirit is no longer in that person.
Ẹ gbé ọwọ́ yín sókè.
Let's raise our hand.
Nígbà tí a bá wà nínú ìpéjọpọ̀ yìí,
And when we're in this kind of gathering,
gẹ́gẹ́ bí wòlíì àti aríran,
as a prophet and as a visionary,
àwọn náà gbọ́dọ̀ pọ̀npọ̀, a gbọ́dọ̀ fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀.
And bring down the hand of God into our presence.
Ẹ pariwo pé Olúwa, ẹ̀mí mímọ́ ọ̀tun tí ó bà lé mi lálẹ́ yìí.
Holy Spirit, let it descend on me, Lord.
Torí pé mo wà nínú ìpéjọpọ̀ yìí.
Because I'm here in this gathering, Lord.
Ẹ̀mí mímọ́ ọ̀tun tí ó bà lé mi.
Let the true Holy Spirit descend on me.
Ó yá, gbàdúrà. Gbàdúrà, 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 gbàdúrà. Ẹ̀mí mímọ́ ọ̀tun tí ó bà lé mi. Ọba ayérayé. Ẹ̀mí mímọ́ ọ̀tun tí ó bà lé mi lálẹ́ yìí. Irú agbára bíi tọjọ́ Pẹ́ńtíkọ́ọ̀sì sọ̀sẹ́ mi náà lára lálẹ́ yìí. Ìwọ ẹ̀mí tó sọ̀kalẹ̀ fún àwọn apọ́sítélì 12, sọ̀ sí ẹ̀mí náà lára. Jésù Olúwa wa.
Àmín.
Àti àṣà mi.